Ẹ káalẹ́ o, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ̀yin èèyàn mi. Níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi lórílẹ̀-èdè Nàìjíríà àti ní gbogbo àgbáyé, tẹ́ jẹ́ ọmọ Yorùbá òdodo, ọmọ Yorùbá àtàtà, ojúlówó ọmọ Yorùbá. Mo tún dé nírọ̀lẹ́ yìí o. Orúkọ tèmi á máa jẹ́ Ọmọ́wùnmí Abíọ́dún Lawal, ọmọ bíbí inú Ibrahim Adéyẹmí Dísù nílùú Ìsàlẹ̀ Èkó ní Èkó ní Nàìjíríà. Mo tún débi ṣe ń dé o. Mo wá ké sí ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà. Mo ní ibi tí ọmọ ìyá méjì bá wọlé, tán bá bára wọn sọ̀rọ̀, tán bá rẹ́rìn-ín, tán bá jáde, wọ́n ti purọ́ fúnra wọn. Mi ò dẹ̀ ní purọ́ fún yín, torí tí n bá purọ́ fún yín, Ọlọ́run á dá mi lẹ́bi. Ní ọ̀sẹ̀ tó kọjá, mo bá bàbá wa sọ̀rọ̀, Dr. Pastor Adébóyè Enoch Adéjàre Adébóyè. Mo bá wọn sọ̀rọ̀. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ bá wọn sọ̀rọ̀ torí pé mo mọ̀ pé ẹni àgbà ni wọ́n, ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n. Ṣùgbọ́n wọ́n ṣe jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó ní orílẹ̀ Nàìjíríà tá a wà láti bí ọdún 6 ní, ara òrokùn ara òròdì ẹni o. Pàápàá fún àwọn ọmọ Yorùbá, ojúlówó ọmọ Yorùbá tá à ń tiraka. Mi ò sí nílẹ̀ Yorùbá ń sìn, ṣùgbọ́n mo wà ń bẹ̀ fún ọdún 11 kí n tó tún padà sí òkèrè. Ìgbà tí mo dẹ̀ wà ń bẹ̀ náà, gbọ́n mi sí òtó náà ni. Àmọ́ lè jà, àmọ̀wé yí, àgbà contract. Ṣùgbọ́n iṣẹ́ tá a tún ṣe náà, káwọn ọ̀bàlújẹ́ kán jẹ́ káráyè ká ṣe irọ́ náà ni. So nírọ̀lẹ́ yìí tí mo ti bá àwọn bàbá wa Dr. Adébóyè sọ̀rọ̀, mo fẹ́ wá bá ẹ̀yin tó kù tẹ́ jẹ́ ènìyàn Ọlọ́run tá à ń pè ní wòlíì, ẹ̀yin rẹ́fúrẹ́nì, ẹ̀yin bíṣọ̀bù, ẹ̀yin pásítọ̀. Ohun tí mo bá àwọn bàbá sọ ní last week, ó kàn yín o, ó kàn yín. Torí pé kí ni? Ẹ̀yin lẹ dá ṣọ́ọ̀ṣì ràbàtà ràbàtà sílẹ̀ tí ẹgbẹgbẹ̀rún àwọn èèyàn wà nínú ṣọ́ọ̀ṣì yín. Ǹjẹ́ látijọ́ tẹ́ ti dá ṣọ́ọ̀ṣì lẹ̀, Fúlàní mélòó lẹ rí níbẹ̀? Fúlàní mélòó ló ń bá yín jọ́sìn? Àwọn ọmọ Yorùbá yìí náà ló ń bá yín jọ́sìn àti Ìgbò àti pápábí Bẹ́ndẹ́láìtì, Akwa Ibom. Ṣùgbọ́n ẹ rí Fúlàní bẹ́ẹ̀ o. Tẹ́ bá rí Haúsá níbẹ̀, á jẹ́ pé Haúsá tó jẹ́ Christian tí ò kì í ṣe Fúlàní. Mo máa dárúkọ yín kẹ́ bá a lè mọ̀ pé kì í ṣe pé bẹ́ẹ̀ mo kàn ń sọ àsọdùn. Pásọ Aṣímọlọ́wọ́, Reverend or Bishop Oyedepo, ẹ̀yin méjèèjì mo gbọ́ ìtàn ní o, mi ò mọ̀ bóyá òótọ́ ni o, pé ìmàle tiẹ̀ níyín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ilé ìmàle lẹ ti jáde, ilé mùsùlùmí lẹ ti jáde, ṣùgbọ́n ẹ jẹ́ pé Ọlọ́run o, ẹ convert sí Christianity. Tí ìmàle yẹn bá tẹ́ ẹ̀yin lọ́rùn, ẹ ní jáde, ẹ ní fẹ́ ṣe ti Jésù, ẹ wá ṣe ti Jésù. Èmi ò mọ ibi tẹ́ tún kọrí sí o. Ẹ ní àwọn ojúlówó ọmọ Yorùbá, ọmọ Yíbò nínú ṣọ́ọ̀ṣì yín. Ẹ dá branches sílẹ̀ káàkiri àgbáyé tí mo ti ẹ̀ ń gbọ́ pé ẹ ní tó bí 7 million people. Ẹ ní 7 million people. Ìyà dẹ̀ ń jẹ àwọn ọmọ Yorùbá báyìí. Pásítọ̀ Kúmúyì, bàbá Kúmúyì, Dr. Kúmúyì dẹ̀ ní yín ni. Mo pè ẹ̀yin náà o, tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi pè yín. Dr. Adéfarasin, Koza Abiodun, Pásítọ̀ Abiodun, Dr. Daniel Kọ́láwọlé Olúkọ̀yà, ṣọ́ọ̀ṣì yín ni mò ń lọ o ní Maryland níbí báyìí ní Bowie, kó tó di pé àwọn tó fẹ́ gba ṣọ́ọ̀ṣì gba ṣọ́ọ̀ṣì, kó tó tún gbà padà lọ́wọ́ wọn. Mo tún tún yín pè nírọ̀lẹ́ yìí, ẹ̀yin tí a fi àmì òróró tá fi yàn wọ́n ní those that predestined God also called. Those that are called, they are also justified. You are justified by the blood of Jesus. Those that are justified, they are also sanctified. And in God's own time, He will glorify you. But glorification here depends on tẹ́ bá ṣiṣẹ́ Ọlọ́run ní òtítọ́ àti òdodo. Wọ́n ní ta ló máa gorí òkè Ọlọ́run? Wọ́n ní ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun. Pásọ Aṣímọlọ́wọ́, ẹ ti ṣe pásọ̀ ní London rí. Ṣé bí àwọn èèyàn London bó ṣe ń ṣe lẹ́ ń ṣe? Ìyà máa jẹ àwọn èèyàn yín tó wà ní London yín, ẹ̀ pa pínrín jẹ. Reverend Oyedepo, mi ò mọ̀ yín o, ṣùgbọ́n mo gbọ́ pé ẹ ní plane márùn ọ̀ mẹ́rin, ẹ ní plane mẹ́rin. Iṣẹ́ kí lẹ̀ ń ṣe tí ò bá jẹ́ nídìí iṣẹ́ Ọlọ́run yìí? Ẹ wá ní plane náà, ẹ nílé ìwé, ní gbogbo ẹ̀. Ìyà ń jẹ àwọn ọmọ tó wà nínú church yín ní Maryland ń bí báyìí. Mo ti pàdé àwọn ọmọ ọ̀dọ́ yín kan tó ń ṣiṣẹ́, àjọ ń ṣe evangelism. Èmi ń ṣe fún Mountain of Fire and Miracles, òun ń ṣe fún ọ̀dọ́ yín. Arábìnrin yìí ò mà nílé tó máa gbé. Ṣọ́ọ̀ṣì yín mà ló ń ṣe evangelism fún. Member yín mà ní inú mọ́tò ló ń sùn sí. Ṣùgbọ́n àwọn ọmọ yín tẹ fi síbẹ̀, wọ́n ń gbénu mansion, wọ́n ń ra lé half a million, wọ́n ń ra lé 2 million. Àwọn ọmọ ọjọ́ tó ń tiraka, tó ń dá $5 lẹ́nì, $10 lẹ́nì, wọn ò rí lé gbé. Ẹ̀ẹ́dẹ̀ jókòó, ẹni ọmọ Ọlọ́run ni yín. Plane mélòó ni bàbá wa Jésù Kristi ní kó tó jáde láyé? Slippers ẹ̀ la rí láṣọ ẹ̀ lẹ́sẹ̀ ẹ̀. Ó lóun ò nílé. Foxes have holes, but the Son of Man does not have one. Ẹ̀ ń gbé mansion, ẹ l'aeroplane, ẹ̀ ń gun V-boot, ìyà ń jẹ àwọn ọmọ ṣọ́ọ̀ṣì. Tẹ́ bá tiẹ̀ ní anointing ni yín, anointing collecting money ni, anointing collecting plane ni, ṣé ẹ̀ tún lè ṣe òdodo, kẹ́ sọ òdodo fún àwọn ọmọ yín pé a kì í ṣe ẹ̀yà kan náà pẹ̀lú Fúlàní? Àsìkò ti tó fún àwọn ọmọ Yorùbá láti jáde. Ẹ dẹ̀ dákẹ́. You are supposed to have anointing. Pásítọ̀ Olúkọ̀yà, mo mọ̀ pé l'anointing o, torí mo ti ríṣẹ́ ribiribi tẹ́ ṣe. Ẹ ti wá sí ṣọ́ọ̀ṣì wa, mo ti darí àwọn èèyàn sí ọ̀dọ̀ yín. Àwọn tí ò bímọ bímọ, àwọn tó fẹ́ ríṣẹ́ wọ́n ríṣẹ́. Tí ẹ bá dẹ̀ ní ẹ ní anointing ibi ṣe mọ̀ pé ẹ ní, ṣé ẹ bẹ̀rù Fúlàní láti sọ̀rọ̀ ni? Fúlàní ń pa àwọn ọmọ ìyá yín, bí ò tiẹ̀ jẹ́ pé inú ẹ̀jẹ̀ kan náà lẹ ti jáde, Yorùbá ní gbogbo wa. Ẹ wá dákẹ́, ẹ ń wò bí ọbẹ̀ inú ìṣàsùn. Ah, ó kù díẹ̀ káàtó. Ọmọ ìmàle ni mí o, ilé ìmàle ni mo ti jáde, ṣùgbọ́n nígbà tí mo lọ sí iléèwé Pastoral College, mo kà nínú Luke 10, chapter 10 verse 19. Ọlọ́run sọ pé òun ti fún yín ní agbára. He has given you the authority. Bó ṣe fẹ́mi náà l'authority yẹn, nítorí gbogbo wa ló ń bá wí, àwọn ta ló sọ pé ojúlówó ọmọ Jésù ni wá. Ó ní, "I have given you the authority to step upon serpents and scorpions and all the power of the enemy, and they shall by no means harm you." Ṣé Fúlàní ó lọ́rọ̀ ni? The word of God is like a two-edged sword, mighty and powerful, dividing the bones and marrows. It knows the intent of the heart too. Ṣé ẹ̀yin wá bẹ̀rù láti pàṣẹ bí ọmọ aláṣẹ fún Fúlàní pé kó dáwọ́ bí dúró? Joshua bóòrùn sọ̀rọ̀, òòrùn dúró until tó fi parí ogun tó fẹ́ jà. Elijah ó bá Ahab sọ̀rọ̀, kò dé bẹ̀rù ẹ̀. Bí Ahab ṣe lágbára tó, tí Jezebel ìyàwó ẹ̀ tó jẹ́ ọmọ èṣù ni, Elijah fojú kàn. Apostle, pastor, prophet mà ní gbogbo yín ń pera yín. Tẹ̀dẹ̀ la anointing. Ṣé anointing kẹ́ máa collect tithes and offerings nìkan lẹ́ní ni? Ẹ ní anointing láti sọ pé káwọn èèyàn mú 1 billion wá, 100 million wá, $1 million wá tó ń mú jáde. Anointing tẹ́ fi bá wọn sọ̀rọ̀ yẹn, kí ló ṣe tẹ́ ẹ lè lo anointing yẹn?
Kẹ́ fi pàṣẹ fún Fúlàní pé kó dáwọ́ bí dúró. Elisha gbàdúrà láàrin ìṣẹ́jú 2, Ọlọ́run dá lọ́rùn pé kó fọ́ ojú àwọn tó ní kó wá mú Elisha. Kí lẹ̀ ń fi anointing yín ṣe? Pásọ Aṣímọlọ́wọ́, Reverend Oyèdípọ̀, Bishop Oyèdípọ̀, Dr. Oyèdípọ̀, Oyèdépò, Bàbá Kúmúyì, Adéfarasín, Koza Abiodun, mi morúkọ mi mọ last name ẹ, but Abiodun ló ń jẹ́ of Koza, Dr. Daniel Olùkọ̀yà. Ẹ má jẹ́ kí anointing Ọlọ́run kó waste. Kò fún yín ní anointing kẹ́ máa fi kọ́lé, kẹ́ máa fi ralẹ̀, kẹ́ máa fi kó millions and pounds jọ o. Ó ní kẹ́ fi ṣiṣẹ́ òun ní in the vineyard. Tó bá jẹ́ pé heaven bound, heaven yẹn lẹ fẹ́ lọ, ẹ ṣiṣẹ́ Ọlọ́run ní bíbáyìí. Ṣùgbọ́n bí ṣe ń rí yín, ẹ̀ ṣiṣẹ́ Ọlọ́run yẹn o. Tẹ́ bá ṣe ẹ̀ ṣe takuntakun. Fúlàní ń gbé wa pa lọ́sàn-án lóru. Láti bí ọdún 2 ni Fúlàní ti ń gbé wa pa. Láti bí ọdún 2, 3 ni Fúlàní ti ń bá wọn fipá bá àwọn ọmọ wa sùn. Láti bí ọdún 2, 3 ni Fúlàní ti ń pa àwọn bàbá wa, àwọn bọ̀dá wa sínú oko wọn. Ẹ dẹ̀ dákẹ́. Bẹ́ẹ̀ bá tiẹ̀ jà, nítorí pé tẹ́ ẹ̀ bá fífẹ́ fi tìbọn ṣe. Ọ̀rọ̀ ẹnu yín kọ́, ọ̀rọ̀ Ọlọ́run tó ní agbára, tó nípọn, ọ̀rọ̀ Ọlọ́run tí ò kí ń jábọ́, tó pé lótìtọ́ àti òdodo lẹ́pẹ́. Luke 10:19 sọ bẹ́ẹ̀ fún yín o. Ó ní tí ẹ bá òun ti fún yín ní agbára láti tẹ ejò àti àkéèké, kẹ́ tẹ̀ wọ́n pa, àti agbára òkùnkùn, wọn ò lè ṣe ohunkóhun fún yín. Àbí kì í ṣe pé ẹ̀yin ni pásítọ̀ tẹ ka Bíbélì láti Genesis sí Revelation? Ṣé ẹ̀ka nínú Lúùkù ni? Àwa tá tí ẹ̀ṣẹ̀ṣẹ̀ jẹ́ ọmọlẹ́yìn Jésù, ó yé wa yékéyéké. Ẹ delight ara yín nínú ọ̀rọ̀ Ọlọ́run o, nínú iṣẹ́ Ọlọ́run o. Ẹ̀yin pásítọ̀ wọ̀nyí, ẹ̀yin aṣímọlọ́wọ́, Òyedèpò, Bàbá Kúmúyì, Adéfarasin, Kóza, Pásítọ̀ Abíọ́dún, Dr. Daniel Olúkọ̀yà, mo mọ̀ pé anointing ń jà wàràwàrà. Ṣé ẹ lè lo anointing yìí kẹfì decree, kẹfì declare fún Fúlàní tó ń gbé àwọn èèyàn yín pa? Àbí nítorí pé wọn ò rape ọmọ yín, wọn ò ṣá ìyàwó yín pa, àwọn ẹbí yín wọn ò kó sínú ọwọ́ Fúlàní ní kò ṣe kàn yín? Mo fẹ́ sọ fún yín ní wákàtí ọ̀wọ̀ yìí pé tẹ bá dákẹ́ bí ọbẹ̀ inú ṣàsùn, tí ẹ jẹ́ kí Fúlàní kó gbọ́ orílẹ̀-èdè Yorùbá, Ọlọ́run rán sí yín, but mi ò mọ̀ bẹ́yẹ̀ ń gbọ́rọ̀ Ọlọ́run mọ́. Bí ẹ̀ ń wọlé tí Ọlọ́run, ẹ̀ ń béèrè iṣẹ́ wo ni Ọlọ́run ń jẹ́ fún yín, iṣẹ́ wo, ìbéèrè wo lẹ̀ ń béèrè lọ́wọ́ Ọlọ́run? Ṣẹ́kẹ̀lẹ̀ ní more plane ní, more mansion ní, àmọ́ dollar account, more foreign account ní? Ẹ jẹ́ kẹ́mi gbọ́ o, torí ní tọ́lọ́run pè yín fún kọ́ yẹn o. Ọlọ́run fẹ́ kẹ́ wá lu agbára tó fún yín, anointing tó wà lórí yín, kó má gbẹ, kó má tutù, kó má wà ineffective, kẹ́ wá lò ní orílẹ̀ ayé, kẹ́ tó lọ pàdé Jésù lọ́hùn. Ṣùgbọ́n nígbà tẹ́ ẹ̀ bá jẹ́ kó ṣiṣẹ́ níbí báyìí, tẹ́ ẹ̀ lò ó láti gba àwọn ọmọ Ọlọ́run là, tẹ́ ẹ̀ sòtítọ́ àti òdodo, ìmí inú yín ti jẹ́, ó ti jẹ́ dòdò, ẹ lè sòdodo mọ́. Ìmí inú yín gan ò ní anointing kankan mọ́. Anointing marine water sì lẹ́ ń lò, ṣùgbọ́n ńlá anointing tẹ́ fi ń gbowó o. Anointing tẹ́ máa ní kọ́ dá 1 million tó máa kó wá, amrọ̀bà ń kó wá, kílà náà ń kó wá. Ẹnikẹ́ni tó bá ti kówó yẹn wá, ẹ̀ ń gbà. Àánú yín ṣe mí. N tó yẹ kẹ́ mọ̀ ní pé it is appointed for man to die once, láti kú ní ìjọ́ kan. Tó bá ti kú, ìdájọ́ ló kù o. Ẹ̀yin gan mọ̀ yẹn bẹ́ẹ̀ o. Àyàfi tó bá jẹ́ pé ẹ ní ìrètí láti bá Jésù pàdé. Tó bá yẹ pé ẹ fẹ́ bá Jésù pàdé, ẹ wọlé tí Ọlọ́run lọ, kí ẹ lọ bèrè pé báwo ni kẹ́ ṣe ṣe. Ẹ ti ṣiṣẹ́, ẹ ti ṣiṣẹ́. Tó o bá sọ fún yín, òun ni mò ń sọ fún yín. Díẹ̀ ló kù fẹ́mi náà máa pé 70. N tó bá fẹ́ ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀. A gbọ́ pé àwọn Peter, Apostle Peter, wọ́n kọ́ mansion o. A gbọ́ pé ní V-boot o. A gbọ́ pé ní classic Mercedes Benz. Wọn àdẹ̀gbọ́pọ̀ ra airplane Tẹ́ bá tiẹ̀ ní olden days nìyẹn, gbogbo plane àti mansion tẹ̀ra, èwo ló ń bá yín lọ sí òde ọ̀run? Tí ẹ bá lo anointing yín dáadáa, á gbà lọ́wọ́ yín. Ọlọ́run gba anointing, ó gbà lọ́wọ́ King Saul. Ẹ wo bó ṣe ṣayé King Saul, àbí ẹ̀ẹ́túnkà yẹn náà ni nínú Samuel àti First Kings, nígbà tí Saul ò ṣe ti Ọlọ́run mọ́, ọba ní tó ń kórìíra David, ojú ogun ló parẹ́ sí. Kò wá ń ṣòun nìkan, gbogbo ọmọ tó bínú kú. Mẹfibóṣẹtì tí ò kú, ó rọ lẹ́sẹ̀ méjèèjì ni, ọmọ Jonathan ni. Ọlọ́run ò ní ṣe tiyín bẹ́ẹ̀ o, ṣùgbọ́n tẹ bá fọwọ́ ara yín fà, ẹ bá Ọlọ́run lẹ́sẹ̀ gbèjì. Èmi tí mo sọ̀rọ̀ yìí o, àsìkò ìgbàkigbà tásìkò bá yá, èmi ti ready o. Ṣe ready láti rí Ọlọ́run yín pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tí Fúlàní ń gbé àwọn ọmọ yín pa, tó ń bá àwọn ọmọ yín sùn? Bí ò tiẹ̀ jẹ́ ọ̀dọ́ yín ló ti jáde, ṣé gbogbo àwọn ẹbí yín ló ní Mercedes Benz, ló ní plane, ló ń live ní mansion, ló ń gbé Ìkòyí, ló ń gbé Victoria Island? Ẹ wá ń ṣe fàlà fàlà, ẹ ń ṣe yàlò yàlò. Ẹ tí ẹ rántí pé tẹ bá fi ayé lẹ̀, ọ̀run lẹ̀ ń lọ. Ọ̀run tá ti fẹ́ lo eternity, níbo lẹ ti fẹ́ lo eternity yín? Pásọ Aṣímọlọ́wọ́, Pásọ Oyèdépò, Reverend Oyèdépò, Bishop Oyèdépò, Dr. Oyèdépò, nkíhun tẹ́ bá jẹ́, Bàbá Kúmúyì, Dr. Kúmúyì, Kóza, o lè pe Benny Hinn kán wá sọ̀rọ̀ lórí pulpit yẹ, o lè pe lágbájá, o lè pe tàmọ̀dù, ṣùgbọ́n o lè pe Buhari to order. Gbogbo yín mọ̀ pé Shettima, Kashim Shettima, òun lórí olórí borí Boko Haram. Ǹjẹ́ challenge ẹ̀ àbí ẹ decree, kẹ́ declare pé Shettima, let your dagger go into your own head? Ẹ mà lẹ́ lánàá yìí tí ni àwa tó tajọ́ ọmọ lẹ́yìn Jésù, tá à ń ṣe pásítọ̀, bíṣọ̀bù, póòpù, a máa ń decree and declare. Ọlọ́run mà dẹ̀ ń gbọ́. Ẹ̀yin tọ́lọ́run wá gbé mantle of authority lé lọ́wọ́, mi ò rí yín kẹ́ declare fún Fúlàní o. Ẹ lè ní kí iná bẹ̀rẹ̀ sí ní jó lé wọn lórí, nítorí Elijah, Prophet Elijah pé iná kalẹ̀, iná dáhùn, torí pé ọmọ Ọlọ́run ló ń ṣe. Ó ní tí èmi bá jí ọmọ Ọlọ́run, kí iná sọ̀kalẹ̀ kó consume sacrifice yìí. Iná sọ̀kalẹ̀. Ẹ̀yin pásọ̀ Yorùbá, kí ni anointing yín wà fún? Kí lẹ fi anointing yín ṣe? Jọ, ẹ sọ fún mi. Ṣé kẹ máa fi kọ́lé, kẹ máa fi ralẹ̀, kẹ máa fi gba millions lọ́wọ́ àwọn ọmọ ọjọ́ tí wọ́n jẹ́ 3 square meals, táwọn ìyàwó tí yín ń ṣe shopping ní 1 million, 2 million, tó ń fi gbogbo owó raṣọ, tó fi ń ra gold, tí àwọn ọmọ ọjọ́ ò rí owó ilé san, ẹ̀kọ́ léèwé gan, àwọn ọmọ ọjọ́ ò rí san? Àwọn kidnappers, àwọn looters of treasury, àwọn apànìyàn, àwọn ajínigbé, àwọn náà ń wá sí school yín. Àwọn ọmọ ọjọ́ yín gan ò lè lọ. Ṣùgbọ́n bọ́lẹ̀ ti rówó. If I have to challenge you, I'm challenging you. Pásọ Olúkọ̀yà, mo mọ̀ pé ẹ̀yin ń kọ̀wé, ẹ ti kọ̀wé rabata rebiti, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà nǹkan, àwọn ọmọ ìjọ yín mi ò níṣẹ́ lápá. Mo mọ̀ pé ẹ̀yin máa ń ṣorí àánú, àwọn tẹ máa fún láfẹ̀ mílíọ̀nù, àwọn tẹ máa fún ní ilé. Pásọ Kúmúyì, owó tẹ̀ ń gbà níjọ yín, kí lẹ fi ṣe? Àwọn ọmọ mélòó lẹ fi ṣàánú fún? Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá tiẹ̀ wá fẹ́ ṣàánú, a ní ẹ sòótọ́ ọ̀rọ̀ fún wọn sẹ́ẹ̀. Awítọ́ ẹni kọ́ lọ pa PVC. Hey, people vandalizing card kán lè lọ tún vandalize life wa. Ta lẹ fẹ́, ta lẹ́yìn rí tí gbò yẹ yẹ ṣáàtìkù tó ti jẹ gbogbo port run? Ṣé Tinubu tẹ́jẹ̀ wà lórí ẹ̀, ẹ̀jẹ̀ wọn mọ ènìyàn tó ń fi ẹ̀jẹ̀ tó ń fi mu Coke, tó ń dẹ̀ ti fi Fúlàní Ṣètìmá náà fi lé Fúlàní, lọ́ fi lé Tinubu lẹ́yìn, sọ́dà tó bá tún pa Tinubu tán, á tún bọ́ sórí oyè? Àbí Dátà Ahmed Baba tó jẹ́ ọmọ Mauritania tó fi lé Òbí lẹ́yìn, òun ló ní presidency tọ́ sí? Ẹ sọ fún mi. Ẹ dẹ̀ ní ọ̀rọ̀ lẹ́nu.
Ẹ mọ Bíbélì yìí, manual Ọlọ́run ni, gàdàgbà ló wà níwájú yín. Ṣé ẹ̀ ń kà, ẹ̀ ń yí dànù ni, àbẹ́ ń kà, ẹ̀ ń yín mú sí i? Torí tẹ bá believe ní ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run tó pè ní two edged sword, ẹ máa sọ, á máa jẹ́. Ǹjẹ́ ẹ̀ ń sọ báyìí? Ǹjẹ́ tẹ bá sọ, ǹjẹ́ ó ń jẹ́? Èmi ò tí ì rí ikú Fúlàní. Ẹ nídìí láti fìtàn ṣe. Ọlọ́run là ń pè ní panipani láti tí ò ti ń fìbìṣan ṣe. Ọlọ́run là ń pè ní ọlọ́wọ́ gbọgbọrọ tó ń yọ ọmọ ẹ̀ ní ọ̀fà ní ọ̀fìn. Òun la ríjà má sá, òun la rógun má ṣọ̀lẹ. Ṣé ẹ̀ ń sá fún Fúlàní kó má pa yín ni? Ẹ fẹ́ kú, ẹ fẹ́ jayé, ẹ dẹ̀ fẹ́, ẹ fẹ́ pa millions of àwọn ọmọ ìyá yín, ọmọ Yorùbá ẹjọ́ ń sọ èdè kan náà. Àbẹ́mi wọn ò material sí yín torí pé wọn ò lówó lọ́wọ́, wọn ò lọ́lá, wọn ò nípò, wọn ò lánàá ìsìn bíi tiyín. Mò ń bi yín ni o, Pásọ Aṣímọlọ́wọ́, Dr. Kúmúyì, Bishop Oyedepo, Abiodun Koza, Dr. Olúkọ̀yà, pẹ̀lú bí àníyàn tí ń ṣe ń jà wàrà, mi ì tí ì rí tẹ call to order, mi ì tí ì rí yín kẹ́ declare and declare fún Fúlàní pé kó stop in their egregious activities yìí tó paná ọmọ Yorùbá tó. Ọ̀rọ̀ mi ò pọ̀ o. Mo fẹ́ kẹ́ wọlé Ọlọ́run lọ ni, kẹ́ lọ tọrọ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀. Kò sí bí ẹ ṣe lè tẹ́ bá lẹ́ẹ̀lẹ́ṣẹ̀, irọ́ lẹ pa, torí Bíbélì mi sọ fún mi nínú Rómánù chapter 3 verse 23, "You have all sinned and come short of the glory of God." Gbogbo wa láti dẹ́ṣẹ̀. Ẹ bá máa dẹ́ṣẹ̀ rí, Adamic sin wà lórí gbogbo wa. Ṣùgbọ́n Ọlọ́run sọ nínú First John chapter 1 verse 9, ó ní tá bá yíwà padà, tá sọ gbogbo pálapàla rádaràdà rédèrèdè tá à ń ṣe lọ, òun wà just and faithful to forgive, láti dáríjì wá fún gbogbo ẹ̀ṣẹ̀. Kì í ṣe ẹ̀ṣẹ̀ díẹ̀ o, kì í ṣe 100 o, gbogbo ẹ̀ṣẹ̀ tá bá ṣẹ̀, òun á dáríjì wá, òun á dẹ̀ fọ̀ wá mọ́ kó nu àìṣedéédé. Ǹjẹ́ ti wọlé tọ̀ Ọlọ́run? Ǹjẹ́ ti tọrọ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀ lórí ẹ̀ṣẹ̀ yín, àbí tàwọn ọmọ yín, àbí tàwọn ọ̀bátan yín, àbí torílẹ̀-èdè yín gangan? Mo mọ̀ pa ti ṣẹ̀, àwọn ọmọ Yorùbá náà ti ṣẹ̀. Nehemiah ké sí Ọlọ́run lọ́run, ó lóun mọ̀ pé àwọn bàbá bàbá ńlá wọn ti ṣẹ̀, ṣùgbọ́n àwọn Ọlọ́run wọ làwọn mọ̀ àṣẹ Ọlọ́run wà, dáríjì wá. Wọ́n ti fọ́ gbogbo Jerusalem, wọ́n ti sún náà, ṣùgbọ́n jẹ́ kí n rí ojú àánú gbà lọ́dọ̀ ọba. Tí n bá rí ojú àánú yìí gbà tó sìn mí débẹ̀, màá lọ tún Jerusalem. Ọlọ́run dá Nehemiah lóhùn o, torí pé inú kan àti àyà funfun ló fi bá Ọlọ́run sọ̀rọ̀. Dr. Shimolowo, Dr. Kumuyi, Bishop Oyedepo, ẹ̀yin Yorùbá pastor, ẹ dìde kẹ́ sọ̀rọ̀. Ẹ ní sọ síbẹ̀ kẹ́ kú síbẹ̀. Tó bá dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ náà ni ẹ wọ́n kú sí fún Peter, Apostle Paul wọ́n gé lórí, James wọ́n gé lórí, àwọn ọmọ son of Zebedee nìyẹn. Gbogbo ìránṣẹ́ Jésù, gbogbo wọn ló kú nítorí pé wọ́n gba Ọlọ́run gbọ́, wọ́n dẹ̀ ń sọ òtítọ́. Ṣé bẹ́ẹ̀ náà lẹ gbọ́ Jésù ni lẹ ṣe pèrè ayín pásítọ̀, lẹ ṣe dá ìjọ sílẹ̀? Kí ló wá dé tí ẹ lè fi ọ̀rọ̀ Ọlọ́run tó ń jà wèrè kẹ́ fi bá Fúlàní wí? Ẹ wá dákẹ́ bí omi àmù, ẹ ń wo iṣẹ́ tí Fúlàní ń ṣe. Ǹjẹ́ ẹ ti wọlé lọ bá Ọlọ́run bí? Ǹjẹ́ ẹ ti béèrè lọ́wọ́ Ọlọ́run tó fẹ́ kẹ́ ṣe? Ọlọ́run rán Pásítọ̀ Abíọ́dún Matthew Jeremiah ní 1999 sí bàbá wa Ọbásanjọ́, ex-president Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́. Pásítọ̀ Abíọ́dún Matthew Jeremiah kò má bẹ̀rù Ọbásanjọ́, kò ní torí pé Ọbásanjọ́ jẹ́ army ó lè mú òun pa. Ó wọlé tọ̀ Ọbásanjọ́ lọ lọ́rùn, ó dẹ̀ jíṣẹ́ Ọlọ́run fún. Lóòótọ́ Ọbásanjọ́ ò gbọ́ o, bàbá wa Ọbásanjọ́ kò gbọ́ o. Gbogbo ohun tọ́lọ́run ní kó ṣe láàrin ọdún 8 tó yẹ ká lọ wẹ́rẹ́ kúrò láàrin Fúlàní, bàbá Ọbásanjọ́ kò ọ̀hún ṣe o. Wọ́n ní àgbàwẹ̀ gbogbo orílẹ̀-èdè fọ́sẹ̀ kan, bàbá Ọbásanjọ́ ò ṣe, kò declare o. Ẹ wo bí ta bára wa lẹ́nìí after 23 years.
Ẹ̀yin pásítọ̀ tẹ́ wá ní agbára, agbára tó wá láti ọ̀run mímọ́, agbára tó wá látòkè, tó wá láti ọwọ́ bàbá wa Jésù Kristi, yí pé ìbá ìtọ́hun tí ẹ ṣe yìí, ẹni tó bá gbà òun gbọ́ á ṣe jù bẹ́ẹ̀ lọ. Gudugudu méje yàyà mẹ́fà wọlé tí wọ́n ṣe fún àwọn ọmọ Yorùbá tí Fúlàní ń gbé pa? Ẹ̀ ń lọ́wọ́lọ́wọ́, ẹ̀ ń kọ́lé mọ́lé, ẹ̀ ń ralẹ̀ mọ́lẹ̀. Àwọn ọmọ yín ń lọ sílùú òyìnbó, wọ́n ń padà, wọ́n ń lọ Canada, wọ́n ń lọ USA, wọ́n ń lọ London. Ọ̀tẹ́ fi àwọn ọmọ mẹ̀kúnnù lẹ̀ pé tí kú bá lè pa wọ́n, kó pa wọ́n. Ẹ ro ohun tẹ́ ń ṣe. Níjọ́sí àná nínú Samuel, a gbọ́ nípa Eli, the priest of God. 40 ọdún ló fi sin Ọlọ́run, ṣùgbọ́n kò tọ́ àwọn ọmọ ẹ̀ sí ọ̀nà Ọlọ́run dáadáa o. Ó dẹ̀ tọ́ wọn, wọn ò gbọ́ ni o, èmi ò mọ̀ o. Ṣùgbọ́n ńgbà tí Ọlọ́run tó sọ fún Samuel pé kó lọ fọ̀rọ̀ bá sọ̀rọ̀, tó ní tó bá wọn Ọlọ́run ni kó ṣe, Ọlọ́run ṣe ohun tó wù ó. Ọlọ́run ni àwíjàre, Elédùmarè, kábíyèsí tí bàbá ńlá ẹnìkan kan ò lè bí ní tó bá ṣe, ó bá ṣe, ó ṣe gbé ni. Abẹ́ lè sú Ọlọ́run. Ẹ má rò pé ọwọ́ Ọlọ́run kúrú láti mú yín. Ọlọ́wọ́ gbọgbọrọ là ń pe Ọlọ́run. Ó fún yín lókun kẹ́ lọ ronú pìwàdà ni. Ṣùgbọ́n èmi wí ní wákàtí ọ̀wọ̀ yìí gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ yí pé tí ẹ bá ronú pìwàdà, the long rope tí Ọlọ́run fún yín lẹ máa fi hang ara yín. Mo tún wá fẹ́ sọ nǹkan kan, mo mọ̀ pé ka Bíbélì jù mí lọ, torí ọmọ ojúlówó mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mo kà nínú Ezekiel, the book of Ezekiel, chapter 3 verse 18 ló ti bẹ̀rẹ̀. Tẹ́ bá máa fi kàdé chapter verse 22, chapter 3 verse 18 to 22. Mo kà báyìí wípé tí ìwọ bá rí èèyàn tó ń ṣe nǹkan búburú, tí o ò bá sọ fún, tí òun Ọlọ́run bá dá sẹ̀ríà fún onítọ̀hún, òun á padà wá bí ẹ̀jẹ̀ onítọ̀hún lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n tó bá rí èèyàn tó ń ṣe nǹkan búburú, tó bá pè, tó bá sọ fún, tó bá gbọ́, ó lè gbọ́, ó ti win a soul for God. Ṣùgbọ́n tó o bá sọ fún, tó dẹ̀ mọ̀ pé nǹkan burúkú ló ń ṣe, òun Ọlọ́run á béèrè ẹ̀jẹ̀ lọ́wọ́ ẹ̀ lẹ́yìn tó ń bá dá sẹ̀ríà fún onítọ̀hún. Pásítọ̀ Aṣímọlọ́wọ́, Bishop Oyedepo, Dr. Kumuyi, Dr. Daniel Olúkọ̀yà, Abiodun, olórí ìjọ Koza, Adéfarasin, àtẹ̀yìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ mọ́ra yín o. Mi ò mọ gbogbo ẹ̀yin Yorùbá pásítọ̀ tán. Ẹ wọlé tí Ọlọ́run, kẹ́ lọ bèrè àtúnṣe bẹ́ẹ̀ ṣe máa ṣe. Mi ò fẹ́ kí ẹ̀jẹ̀ yín wà lọ́rùn mi, torí mo mọ̀ pé gbogbo ohun tẹ́ ń ṣe kò ń ṣe nǹkan tó dáa. And God is my witness. Heaven, I call you today. Be my witness that I have gone out. I have spoken up to this our men of God. So heaven, bear me witness today. Heaven and the host of heaven, bear me witness that I've called out Pastor Shimolowo, Bishop Oyedepo, Dr. Kumuyi, Pastor Adefarasin, Dr. Daniel Olukoya, àti ẹ̀yin bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tẹ́ jí ọmọ Yorùbá. Iṣẹ́ wo ni Ọlọ́run rán sí yín ní ilẹ̀ Yorùbá? Kí lọ́lọ́run ní kẹ́ ẹ sọ fún wa? Kí lọ́lọ́run ní kẹ́ ẹ ṣe? Ìgbésẹ̀ wo ló ní kẹ́ ẹ ṣe? Ẹ papínní jẹ́, ẹ sọ̀rọ̀. Ẹ má jẹ́ kí ìbínú Ọlọ́run kó sọ̀kalẹ̀. Our God is a forgiving God, but is also a mighty warrior, a consuming fire. Mighty warrior yẹn ló yẹ kẹ́ ẹ pè kó lè jà fún wa. Tẹ́ bá jẹ́ kí Ọlọ́run kọjú consuming fire sí yín, ẹ kọ̀ dín nídìí yọ. Mi ò bá yín gbàdúrà ẹ̀ bó tẹ́ bá fọwọ́ ara yín wá, ẹ yóò rí. Ẹ jáde kẹ́ sọ̀rọ̀. Ọmọ aláṣẹ ni yín, àyàfi tó bá jẹ́ pé ẹ pé nǹkan mi pẹ̀lú Jésù Kristi, nítorí ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ tí ò lábàwọ́n, the blood of the new covenant, the blood of the Lamb, ó ń ṣiṣẹ́, ó ṣiṣẹ́ fún mi.
Ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ní cancer, kò pa mí, torí pé mo kíra mi bọnú ẹ̀jẹ̀ Jésù. Oríṣiríṣi ló ti ṣẹlẹ̀ nínú ayé mi tó jẹ́ pé ẹ̀jẹ̀ Jésù òun ló ń wò mí sàn. Ẹ pé ẹ̀jẹ̀ Jésù, ẹ decree bí ọmọ aládé, bí ọmọ ẹlẹ́yẹ, bí ọmọ ológo. Ẹ̀yin tẹ ní àmì òróró ní orí, ẹ pé Ọlọ́run yìí. Ṣé bó sọ fún yín nínú Matthew 7:7? Ó ní ẹ béèrè, àwọn yóò fi fún yín. Ẹ wá Ọlọ́run, ẹ̀yin yóò rí. Ẹ kànlẹ̀kùn, yóò jẹ́ ṣíṣí fún yín. Ǹjẹ́ yín ti béèrè lọ́wọ́ Ọlọ́run níbo ló fẹ́ kí àwọn ọmọ Yorùbá kọrí sí? Ǹjẹ́ ẹ ti wọlé tọ̀ Ọlọ́run láti ṣe àròjinlẹ̀ pẹ̀lú Ọlọ́run, láti fi ọ̀rọ̀ wọ́rọ̀ ní ọwọ́ Ọlọ́run pé kí ló fẹ́ ká ṣe? Èmi ìránṣẹ́ rẹ, mo ti ó ti yá, mo fẹ́ gbọ́ ohun tó fẹ́ kí n ṣe fún àwọn ọmọ tiẹ̀. Olúwa, mo kanlẹ̀kùn àánú, ṣílẹ̀kùn àánú fún àwọn ọmọ Yorùbá. Má sọ wọ́n di ẹlẹ́mìí ègbodò, má jẹ́ kí Fúlàní kó pa wọ́n run. Ọlọ́run mi, rán mi níṣẹ́, bó ṣe rán Èlíjà níṣẹ́, bó ṣe rán Jeremiah níṣẹ́, bó ṣe rán Isaiah níṣẹ́. Olúwa, rán èmi náà. Here I am, Father, send me. Àbí ẹ fẹ́ wọlé tọ̀ Ọlọ́run kẹ́ lọ bèrè? Àbí ẹ kì í ṣe òjíṣẹ́ Ọlọ́run mọ́ ni? Pásọ Aṣímọlọ́wọ́, mo tún pè yín. Dr. Oyedepo, Reverend Oyedepo, Bishop Oyedepo, Dr. Kumuyi, Dr. Daniel Kọ́láwọlé Olúkọ̀yà, Abiodun of Koza, Adéfarasin, àtẹ̀yìn Yorùbá pastor bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé bẹ́ẹ̀ ṣe máa dákẹ́ nìyẹn? Abájọ tí Fúlàní ń pè wá lójó. Ṣé ọmọ ojo niyín ni àbí ọmọ akin? Fúlàní alójó niyín, Ibo náà ní Yorùbá alẹ́ afraid. Tí àwa bá tiẹ̀ wà afraid, ẹ̀yin tí àṣẹ ń bẹ lẹ́nu yín ṣe tún wà afraid? Ẹ delight ara yín nínú Ọlọ́run, á dẹ̀ fún yín ní desire of your heart. Mo kà á bẹ́ẹ̀ nínú Psalm 37 verse 4. Ọlọ́run yìí kan náà ló sọ̀rọ̀ nínú Psalm 138 verse 8. Ó lóun á perfect everything that concerns you. Kí lẹ gbé lọ sọ́dọ̀ Ọlọ́run tó concern Ọlọ́run tí Ọlọ́run ò bá yín lọ́wọ́ sí? Tó bá jẹ́ pé ọwọ́ funfun àti ọwọ́ mímọ́ àti àyà funfun lẹ fi pè, tẹ́ pé lóòtítọ́ àti òdodo. Mo béèrè lọ́wọ́ yín ni o, wọ́n lè má tó yín o. I am 66 plus, mo máa tó pé 67. Tẹ́ bá jù mí lọ, ẹ̀gbọ́n mi lẹ jẹ́. Tẹ́ bá kéré sí mi náà, àbúrò lẹ jẹ́. Ṣùgbọ́n tó matter òun ni pé ọmọ Yorùbá ni wá. Kí ló dé tẹ́ ẹ̀ lè fọhùn kẹ́ jẹ́ kí Fúlàní mọ̀ pé nítòótọ́ there are pastors lórílẹ̀‐èdè Yorùbá, yí pé ọmọ Ọlọ́run lẹ́ ń ṣe, ọmọ ológun ni yín, alágbára nínú ẹ̀mí ni yín? Ṣé ẹ̀ ní sọ̀rọ̀ tí Fúlàní máa fi pa gbogbo wa tán? Mo fẹ́ shock yín. Nígbà tí wàhálà Fúlàní bá tó bá take full scale, lóòótọ́ wọ́n á pa ìtọ́ máa pánu wa o, ṣùgbọ́n èyí lọ́kọ́kọ́ máa wá fún plane yín, wọ́n á jó. Ẹgbọ́n tí mo wí, plane yín, Bishop Oyedepo, plane yín tí ò rí hangar dúró sí, gbogbo ẹ̀ náà máa jó. Mo dẹ̀ mọ̀ pé wọ́n ní kọ̀ọ̀kan tó 40 billion. Ṣé nǹkan fẹ́ fi owó yín ṣe nìyẹn? Kí Fúlàní bá yín jó, torí Fúlàní tí ń jó gbogbo ilé tó wà nílẹ̀ Yorùbá. Wọ́n wọlé lọ́nú ṣọ́ọ̀ṣì, wọ́n pa 53. Tó yẹ kẹ́ tiẹ̀ decree ìjọ inú ló yẹ kí anointing yín máa jà wẹ̀rẹ̀wẹ̀rẹ̀. Kẹ́ sọ pé gbogbo ẹ̀yin tí ẹ pa àwọn ọmọ ojúlówó ọmọ Ọlọ́run tó wà ní ṣọ́ọ̀ṣì, wherever you are, let the floor opened and swallow you up. Moses pàṣẹ fúnlẹ̀ níjọ́ kìíní àná. Mo máa rí ka nínú Nọ́mbà chapter 16 verse 29. Ó ní, ìwọ ilẹ̀ o, ìwọ ilẹ̀ o, ìwọ ilẹ̀ o, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Lanu kò gbé Détánì mì. Détánì máa wọlé tọmọtọmọ, tayataya, ti dúkìá ti dúkìá. Gbé Ábíráàmù mì. Ábíráàmù wọlẹ̀ tọmọtọmọ, tayataya, gbogbo dúkìá ẹ̀. Àwọn ọmọ ìran Rúbẹ́nì wọ́n wọlé o. Détánì, Ábíráàmù àti Kọ́rà, gbogbo wọn ló wọlé níjọ́ náà lọ́hùn. Ilẹ̀ dẹ̀ lanu, ó gbé gbogbo wọn mì, ó tún panudé mọ́ wọn. Kò sí bàbá ńlá anybody tó sú Ọlọ́run.
Kò sẹ́ni tó sùn Moses. Ṣé ẹ̀yin ò lè decree kẹ́ni kí ilẹ̀ ibi tí Fúlàní bá wà, kí ilẹ̀ kó lanu kó máa gbé wọn mì, idà wọn, akọ wọn, kán bẹ̀rẹ̀ sí ní fi gúnra wọn, kán kọjú ìjà sórí ara wọn? Wọn lẹ́ni ẹni ṣẹ́gi lóko ẹ, orí ara ẹ̀ ló máa fi rù. Ṣé báwo ò dààmú wọn? Àwọn ló fẹ́ pa wá, ló fẹ́ gba ilẹ̀ bàbá wa lọ́wọ́ wa. Gbogbo dúkìá, gbogbo àlùmọ́ọ́nì tí Ọlọ́run fún wa as Yorùbá, gbogbo ẹ̀ ní Fúlàní ti gbà. Ẹ̀yin gan wà complicit. Ẹ̀yin lẹ́ ń gbàdúrà fáwọn olóṣèlú. Ẹ gbàdúrà fún Ọ̀ṣínbàjò, Vice President Ọ̀ṣínbàjò. Ó di kitty mouse after non-entity, imbecile, moronic president. Tani kò lè ṣe nǹkan kan, PhD in law. Ah, Olúwa má jẹ́ ká rí. Kò ṣe dáadáa. Mi ò gbọ́dọ̀ ní PhD kí n lọ ṣe second in command for a functional illiterate, for an educated moron. Bẹ́ẹ̀ ni bí Buhari ṣe rí nìyẹn. Ó kàwé, ó kà tí yes, ó ń sọ Fúlàní, àwa náà ń sọ Yorùbá. Gbogbo èdè tá fi ń sọ̀rọ̀ lórílẹ̀ ayé, English, àgbọn tó ń sọ. Tó bá ní kí ni mineral resources ní Nàìjíríà, wọ́n á ní Fanta, wọ́n á ní Coke. Ṣé àwọn èèyàn la fẹ́ ká máa tẹ̀lé, tó ti dojú ọlá wa bolẹ̀, tó ń fọ́ lójú ọlá wa gbolẹ̀? Àwọn ọmọ wa tó kàwé, wọn ò ríṣẹ́. Wọ́n ní masters, wọ́n ní PhD, but ọmọ Fúlàní tó ka Quran ọdún kan, òun ní perm sec, òun ní commissioner, òun ní minister of petroleum. Ah, ẹ̀yin pásọ̀ yẹn dẹ̀ jókòó síbẹ̀ dẹ̀ ń wò. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ fẹ́ jáde síta lábẹ́lẹ̀, ó yẹ ká máa mọ̀ pé ẹ̀ ń ṣiṣẹ́. Ń tẹ́ bá ṣe kó máa dún. Èmi ò rí nǹkan kan tẹ́ ṣe o, ṣùgbọ́n ẹ lè pé àwẹ̀ 21 days, kẹ́ ẹ pé àwẹ̀ 40 days, ẹ pé ní 120 gan, ìmí pé 70. Kí ni àwẹ̀ yẹn wá já sí nígbà tí orílẹ̀-èdè àwọn ọmọ Yorùbá tó ti fẹ́ sórí wa kodò, tó fẹ́ sọ wá di aláìmọ́ṣe, tó fẹ́ sọ wá di akídadídírín, tó fẹ́ sọ wá di apọ̀dà, tó fẹ́ sọ wá di òpònú lórí ilẹ̀ bàbá wa? Ẹ̀yin pásọ̀ yìí, Pásọ̀ Aṣímọlọ́wọ́, Dr. Reverend Bishop Oyedepo, Dr. Kumuyi, Dr. Daniel Kọ́láwọlé Olúkọ̀yà, gbogbo yín ni mo pè ní wákàtí ọ̀wọ̀ yìí. Ẹ padà lọ sórí drawing board. Go back to basics. Tí ọ̀rọ̀ bá dàrú, omi ò tó mi, ọ̀dọ̀ Ọlọ́run ló yẹ kẹ́ padà sí, kẹ́ lọ béèrè ohun tó ṣẹlẹ̀. Elijah ò bẹ̀rù Ahab o, kò bẹ̀rù Jezebel ìyàwó ẹ̀ o. Elisha ò bẹ̀rù ọba kankan o. Ó pe Ọlọ́run pé kó fọ́ wọn lójú, ojú wọn fọ́ immediately ni. Ó tún ní Ọlọ́run la ojú Gehazi kó lè rí bí àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ àti ẹṣin ọ̀run tó máa support àwọn bó ṣe ṣe. Immediately lọ́lọ́run lajú spiritual eye. Ṣé mi ló yẹ kí n máa sọ gbogbo eléyìí? Ṣé mi mọ Bíbélì tó yín ni? Ṣùgbọ́n mo kàánú Bíbélì. Èmi ò wá mọ ohun tí ẹ fẹ́ fi anointing yín ṣe. Àwọn Fúlàní tí ò kí ń ṣara wa, they are vagrants, they are from the tribe of Berbers. Àwọn àjẹkù Saudi Arabia tán ti jáde bí ẹni torí pé wọ́n dark ni o, I don't know, bí ẹni torí pé wọ́n jẹ́ vagrants ni o, bí ẹni torí pé wọ́n jẹ́ marauders ni, kò yé mi. Wọ́n á wá dúró nu igbó. Àwọn tó ń kọjá lọ, tó ń gbẹ́rù dání, wọ́n á gbẹ́rù wọn, wọ́n á pa wọ́n. Àwọn yẹn lè fẹ́ ká bá ṣe. Ẹ̀ ń fún wọn láwọn ọmọ yín. Bẹ́ẹ̀ lọ́lọ́run dẹ̀ sọ nínú Bíbélì fáwọn ọmọ Ísírẹ́lì. Àwa lọmọ Ísírẹ́lì, àwọn ọmọ Yorùbá ní Ísírẹ́lì. Ẹ má fa àwọn Hittite, ẹ má fa àwọn Perizzite, ẹ má fa àwọn Canaanite. Gbogbo ẹ̀ ní ẹ̀yin ọmọ Yorùbá fẹ́ máa jẹ́ ká ṣe. Ẹ̀ ń so wọ́n pọ̀ torí pé wọ́n á dáwó sínú ṣọ́ọ̀ṣì yìí. Gbogbo yín lẹ mọ iṣẹ́ tí Tinubu ṣe. Ó ti gba gbogbo ìpín Yorùbá, ó ti sọ di tiẹ̀. Ẹ tún wọ́n mú wọ ṣọ́ọ̀ṣì yín, ẹ tún fìyàwó ẹ̀ jẹ deaconess. Ṣé ẹ̀yin rí ìwà ọmọ Ọlọ́run ní ara àwọn méjèèjì? Bí Tinubu ṣe jẹ́ pààyàn, ìyàwó ẹ̀ support ẹ̀ àbí kò support ẹ̀? Ẹ̀jẹ̀ wà, ẹ̀jẹ̀ ń ṣàn, ẹ̀jẹ̀ àwọn ọmọ aláìní, àwọn ọmọ aláìṣẹ̀, ó wà lórí Tinubu àtọwọ́ Tinubu àtìyàwó ẹ̀. Nígbà tó bá yá, Ọlọ́run yóò jẹ́wọ́ bó ṣe jẹ́. Kò sí agbára lọ́wọ́ ẹ̀yin kankan o.
Àtẹ̀yin pásítọ̀ mi, àfi èyí tí Ọlọ́run bá fi fún yín, èyí tọ́lọ́run dẹ̀ fún yín, tí ẹ bá lò dáadáa, á gbà lọ́wọ́ yín. Ó gbadé lórí Sọ́ọ̀lù, ó dára fún Priscilla, ó sọ Nebuchadnezzar tó ń conquer ìlú káàkiri, ó sọ di ẹdun arinlẹ̀, ó sọ di ẹranko nínú igbó tó ń jẹ ewéko fún ọdún 7. Nígbà tó come back to his senses, tó mọ̀ pé Ọlọ́run ni Ọlọ́run máa jẹ́ Ọlọ́run tí ó tún gbé padà sípò. Ẹ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ kó tó late o. Tó bá late fún yín, kò ní dáa, torí inú Bíbélì náà láti ti kà á wípé Ọlọ́run sọ pé òun yóò bí ẹ̀ṣẹ̀ bàbá wò láti ìran kínní títí dé ìran kẹta àti ìran kẹrin nínú àwọn tó kórìíra mi. Pásọ Aṣímọlọ́wọ́, Reverend Dr. Oyedepo, Dr. Kumuyi, Dr. Daniel Kọ́láwọlé Olúkọ̀yà, Pásọ Adéfarasin, Abiodun of Koza, mo pè yín ní wákàtí ọ̀wọ̀ yìí, mo pè yín tọ̀wọ̀tọ̀wọ̀. Ìbànújẹ́ ọkàn ló jẹ́ fún mi láti máa address ẹ̀yin pásọ̀ Ọlọ́run báyìí, ṣùgbọ́n ti dójú ẹ̀ o. Wọ́n ní tá a bá wí àákú, tá a bá tún wí àákú. Ẹ jẹ́ ká kúkú sọ òótọ́ ọ̀rọ̀ yẹn, ká kú, torí olóòótọ́ á kú, ṣùgbọ́n olóòótọ́ ò ní kú sípò kà. Èmi ò mọ ń tẹ́ gbójúlé ju Jésù lọ o, àfi tó wá pẹ́ níbì kan ẹ tún ní èèyàn kọ̀ọ̀kan tẹ́ gbójúlé. Ohun kí ohun tẹ́ bá dẹ̀ gbójúlé, tó bá jẹ́ arm of flesh ni, ó máa fail yín ni o. Babaláwo yín máa kú, oníṣègùn yín máa rọ̀run, ikú máa pa dáhùn ṣe, àfi Jésù nìkan, eternal God of glory, òun nìkan ló máa wà láyé títí ayérayé. Ẹ má gbójúlé nǹkan kan n tó máa tẹ́, n tí ò ní last. Owó yín ò lè, kò lè bribe Ọlọ́run. Plane yín is one touch away from being consumed. Tó bá dẹ̀ di pé Fúlàní sọ pé ee òun fẹ́ faraya pẹ̀lú wa, ẹ̀yin olówó náà ló kọ́kọ́ máa bá. Ẹ̀yin pásítọ̀ yìí náà ni wọ́n ti ń gbé pásítọ̀ already, wọ́n ti ń kidnap pásítọ̀, wọ́n dẹ̀ ti ń pa mí inú wọn. Kí ló fún yín ní guarantee pé wọn ò lè gbé yín, àbí wọn ò lè wá sunlé yín, wọn ò lè wá sun church? Ṣé wọ́n sun church ní north? Wọ́n ti dọ́wọ́, àbí kì í ṣe ní Ọ̀wọ̀ church lọ́nà wọ́n ti lọ pa 50, wọ́n ta ìjà wọn aláìṣebi, aláìṣèkà, ọmọ Ọlọ́run wọ́n pa wọ́n síbẹ̀ tí kò dé sẹ́ni tó mú wọn sí. Ẹ dẹ̀ dákẹ́. Èmi rò pé ní after yẹn, ó yẹ kẹ pé iná jáde láti ọ̀run ni kó jọ ẹ tí ẹ ní láti rí àwọn tó ṣe. Elijah kó 450 Baal priest jọ. Nígbà tí iná sọ̀kalẹ̀ tán, gbogbo àwọn 450 yẹn ló pa. Ó di mélòó nínú Boko Haram, nínú ISWAP lẹ decree fún lọ́nà kú dànù? Igbákejì Tinubu, ọmọ lóhun ló lórí Boko Haram. Ẹ máa ń support mi, ń support Tinubu nù yín. Yìí tó ń support Tinubu yìí wà nù yín, ẹ lè má sọ síta torí ẹ ti gbowó lọ́wọ́ ẹ̀. Owó ẹ̀jẹ̀ lẹ́gbà tẹ́ bá gbowó lọ́wọ́ Tinubu. Owó kú òun lẹ́gbà lọ́wọ́ Tinubu. Gbogbo ẹni tó bá gbowó lọ́wọ́ Tinubu, owó tí Tinubu tó yẹ kó fi tún nǹkan ṣe fún ẹgbẹgbẹ̀rún millions of Yorùbá lẹ́kọ̀ọ́ ni o, other Yorùbá state ni, ó ná fẹ́yìn tó lè control, tó sọ di ìrù díẹ̀. Gbogbo olúkálukú yín tẹ́ bá support Tinubu àbí tẹ́ jẹ́ ní owó Tinubu, ẹ ti gbé ẹ̀jẹ̀ ó wà lórí yín. Ẹ̀jẹ̀ àwọn ọmọ aláìdẹ́ṣẹ̀, ẹ̀jẹ̀ àwọn ọmọ Yorùbá tí bàbá wọn fi ogún sílẹ̀ fún wọn, tó fi ọrọ̀ sílẹ̀ fún wọn lórílẹ̀‐èdè Yorùbá. Gbogbo àlùmọ́ọ́nì wa lẹ́ ń cooperate pẹ̀lú Fúlàní kó máa jí. Bọ́n ṣe ń wa góòlù nílé Ifẹ̀ ló ń kó oil wa mì. Ẹ̀ẹ́dẹ̀ dákẹ́, ń wò wọ́n torí pé ẹ̀ ń rí jẹ́ ń di mọ̀dàrú. Ah, Ọlọ́run má kọjá ìmọ̀ṣe sí yín o. Tí Ọlọ́run bá bínú sí yín, á bínú sí yín tilétilé.
Tọmọtọmọ, tayataya, tọ̀nàtọ̀nà, tíṣẹ́tíṣẹ́. Ẹ rántí nígbà tí Ọlọ́run ti padà lẹ́yìn Samson tó rò pé òun sì lágbára after tó ti sọ àṣírí agbára ẹ̀ fún Delilah. Ẹ wo bí Ọlọ́run ṣe ṣe, wọ́n yọ ojú ẹ̀ nìkan tó pa. Ọlọ́run ò ní jẹ́ kí tiyín rí bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n tẹ bá ń fi Ọlọ́run ṣeré, tẹ wà familiar pẹ̀lú Ọlọ́run, nítorí pé Ọlọ́run pè yín, because the gift of God is without repentance. Torí pé Ọlọ́run fún yín ní anointing, ẹ rò pé ẹ lè máa ṣe tó wù yín. Ọlọ́run wa yìí is no respecter of any person o. Kẹjẹ doctor of Bible, tí Ọlọ́run bá lè na Sọ́ọ̀lù ní pàṣán, tí Ọlọ́run gbé ìbànújẹ́ wá bá Priest Eli, ta gbọ́ pé kò tiẹ̀ kì í ṣòun ló dẹ́ṣẹ̀, àwọn ọmọ ẹ̀ ló dẹ́ṣẹ̀. À ń bèrè tàṣẹ yìí gangan tọwọ́ yín ò mú. Bẹ́ẹ̀ ṣe ń kí Fúlàní lẹ́yìn, lẹ́ ń ka Haúsá lẹ́sẹ̀, nítorí pé ẹ ṣáà fẹ́ lówó ìṣá, ẹ fẹ́ lọ́lá. Ẹ̀yin ò mọ̀ pé ọlá tó ga jù ni pé èèyàn kan sọ pé èèyàn ọmọ Ọlọ́run. Ǹjẹ́ ọmọ Ọlọ́run ni yín bí báyìí? Ǹjẹ́ òjíṣẹ́ Ọlọ́run ni yín báyìí? Pásítọ̀ Aṣímọlọ́wọ́, Dr. Oyedepo, Dr. Kúmúyì, Dr. Daniel Olúkọ̀yà, Abiodun of Koza, Adéfarasin, tí mi bá tiẹ̀ dárúkọ ẹ̀yin yòókù, ẹ̀ mọ́ra yín. Èèyàn ní Dr. Abiodun Matthew Jeremiah tó wọlé tọ̀ Ọbásanjọ́ lọ, tó sọ ntọ́lọ́run sọ. Ọbásanjọ́ wá gbọ́, kò gbọ́. Problem tó Ọbásanjọ́ nìyẹn, ó ti deliver. Kí lọ́lọ́run sọ fún yín pé kẹ́yìn sọ fáwọn Fúlàní? Àbí Ọlọ́run kì í bá yín sọ̀rọ̀ mọ́? Just like bábí bọ́lọ́run ṣe bá King Saul sọ̀rọ̀ mọ́, sọlọ́run ò bá yín sọ̀rọ̀ mọ́? Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ wọlé tọ̀ Ọlọ́run lọ, kẹ́ lọ sunkún sí Ọlọ́run lọ́rùn. Nehemiah sunkún sí Ọlọ́run lọ́rùn, Ọlọ́run dá lóhùn. Ẹ́ kẹ́ dúró gbọ́yìn gbọ́yìn bí ẹ̀ṣọ́ dodo. Medrach, Shadrach àti Abednego, wọ́n lọ́ máa sọ wọ́n sínú iná. Wọ́n láwọn àwọn òbíkítà, àwọn òkíà, àwọn ò ní tìtorí ẹ̀ káwọn forí balẹ̀ fún ère Nebuchadnezzar. Ṣé Fúlàní lẹ̀ ń forí balẹ̀ fún àbí Jésù Kristi Ọlọ́run? Torí ẹ̀rù ń bà yín pé kí idà Fúlàní má bà yín. Ẹ ti di idol worshipper nìyẹn o, ṣe bá bẹ̀rù Fúlàní. Tí Shadrach, Abednego and Medrach bá sọ pé àwọn ò kíá, ṣó yẹ kẹ́yìn kíá? Àbí kì í ṣerú àwọn yẹn ló yẹ kẹ́ máa tẹ̀lé? Wọ́n ní kí Daniel má pe Ọlọ́run ẹ̀ mọ́. Ó mọ̀ọ́mọ̀ ó ṣí fèrèsé, ó ṣí window sílẹ̀. Ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń pe Ọlọ́run. Wọ́n sọ sí wo kìnìún, ṣùgbọ́n gbà tí Ọlọ́run rí pé tòun ló ń ṣe, kìnìún panu dé. Ǹjẹ́ tí Fúlàní bá dọ́dọ̀ yín, ǹjẹ́ ikọ̀ ẹ̀, ǹjẹ́ á turn against ara ẹ̀, àbẹ́yìn ló máa fi pa? Ẹ wọlé tọ̀ Ọlọ́run lọ, ẹ wọlé tọ̀ Ọlọ́run lọ, kẹ́ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, because ẹ̀ṣẹ̀ ẹ̀ ṣòtítọ́. Owó, owó, ẹ má jẹ́ kí Mammon, God of Mammon, kó jẹ́ òun lọ́lọ́run yín. Ẹ padà sí ọ̀dọ̀ Jésù, especially ẹ̀yin tẹ́ jẹ́ pé ilé ìmàle lẹ ti jáde kẹ́ tó di Christian. Ó yẹ kí anointing yín máa jà wàrà ní, because ẹ ti mọ nǹkan tẹ́ ní kẹ́ tó fi ilé ẹ̀, kẹ́ tó jáde nínú Mùsùlùmí, kẹ́ tó wọnú inú àgọ́ Jésù. Kò yẹ kẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú idol mọ́. Tó ẹ pé Ọlọ́run Jésù yìí lẹ́ ń pè, kò yẹ kí nǹkan kan bà yín lẹ́rù. Táwọn Peter, àwọn James, àwọn Bartholomew, àwọn Mark tó bá lè kú ní ọ̀rọ̀ òtítọ́ àti òdodo, òtítọ́ àti òdodo ló ń sọ. Nígbà tí Jésù sọ pé, "I am the way, I am the truth and the life, and nobody can see the Father except by me." Kí ló tó fẹ́ bà yín lẹ́rù tó bá jẹ́ pé Jésù yẹn lẹ́yìn tẹ̀lé? Nígbà tó yẹ pé the way nìyẹn, the truth nìyẹn, the life nìyẹn. So whatever anybody may want to do to you, bring it on ló yẹ ká máa wí. Ẹ máa gbé bọ̀, ẹ bá Ọlọ́run mi níbẹ̀. Ṣùgbọ́n ẹ̀rù ń bà yín, ẹ fẹ́ fogún, ẹ fẹ́ fọgbọ̀n, ẹ fẹ́ filẹ̀ fáwọn ọmọ yín. Ẹ ń dẹ́rìn pa mí. Ẹ fẹ́ filẹ̀. Ṣé ilá ìrí àyè fi nǹkan kan lẹ̀ fáwọn ọmọ ẹ̀?
Hophni and Phineas, ìjọ kan náà ná lọ. Níjọ́ tó lọ ní bàbá Eli náà lọ. Ǹjẹ́ ẹ̀rù tí ẹ̀ bà yín ṣá? Irọ́ lásán ni Ananias àti Sàfírà pa, tí Peter sọ fún wọn pé ẹ̀yin ń parọ́ fẹ̀mí mímọ́. Irú anointing yẹn tẹ fẹ́ parọ́ fún Holy Spirit lóríṣiríṣi, tẹ́ ń parọ́, tẹ́ ń stage miracles lóríṣiríṣi, torí Spirit bá nà yín ní ẹgba, ibi tẹ́ ti pa yẹn, ibẹ̀ ní ẹlòmíì máa ti wọlé nù yín. Ṣùgbọ́n our God is a long suffering God, is a merciful God. A lot of you ò sòtítọ́ mọ́, ẹ̀ sòdodo mọ́. Yìí tó wù yín lẹ́ ń ṣe, ẹ̀ẹ́dẹ̀ nígboyà. Torí èmi tí mo dúró yìí, ikú ò kì í ṣe n tó fi ń dẹ́rù bàyàn. Gbogbo wa la jẹ ikú ní gbèsè. Àsìkò tá a fẹ́ lọ la mọ̀. Gbogbo wa la mọ date of birth wa. Ṣé mọjọ́ tẹ fẹ́ lọ ni? Ẹ mọjọ́ tí clarion call máa pè? You don't know. That must why you must step out in courage and in boldness, torí pé Ọlọ́run ó jẹ́ akọgun tó wà lẹ́yìn yín. Kò yẹ kẹ́ ní bẹ̀rù yìí tẹ́ ń bẹ̀rù yìí. Ẹ̀yin pásítọ̀ yìí, kí ló dé tẹ́ ń bẹ̀rù nígbà tí Ọlọ́run sọ fún yín pé, "I have given you the power, I have given you the authority to step upon serpents and scorpions and all the power of the enemy, and they shall by no means harm you"? Kí ló dé tẹ́ ń bẹ̀rù? Obìnrin lásán ni Esther tó jẹ́ aya ọba, nígbà tí Hámánù tó ń fẹ́ pa àwọn ọmọ Ísírẹ́lì, àwọn ẹjọ́ 3 péré ló gbà o. Kò gba 40 o, kò gba 21, kò gba 70 o, kò gba 120, kò dẹ̀ gba year round. Ìjọ 3, Ọlọ́run dẹ̀ fún ní boldness yẹn. Ó wọlé tọ̀ ọkọ ẹ̀ Ahasuerus, the king of Persia at that time, pé olórí burúkú tó pẹ́rẹ́ ẹ̀ ní Hámánù yìí yóò fẹ́ pa àwọn èèyàn mi. Òun ni o, ẹni bíi tá à ń pè ní Hámánù. Nígbà tó sọ bẹ́ẹ̀ fún ọba, a gbọ́ pé nínú Bíbélì wọ́n ní ọrùn ọba, ọwọ́ Ọlọ́run ló wà, and like the river of water, ibi tó bá wù Ọlọ́run ló yí sí. Ọlọ́run fún Esther ní favour níjọ́ náà o. Hámánù tó gbẹ́ kòtò tó lóun fẹ́ fi gba Mọ́dékáì àti àwọn ọmọ Ísírẹ́lì, òun àti ìyàwó ẹ̀ àtọmọ 10 náà kó sínú gallows náà. Kí ló wá dé tẹ̀yìn ń bẹ̀rù? Sẹ́yìn ò mọ̀ pé Ọlọ́run lè ṣe jù bẹ́ẹ̀ lọ fún yín? Ṣé bọ́mọ Jésù ló ń pè yín? Deborah, Mrs. Lapidot, nígbà tó ń bá Kẹ́nàánì jà, òun ló ti Bàrákì lẹ́yìn, tí Bàrákì ń sọ fún pé tó o bá tẹ̀lé mi, mi ò ní lọ sójú ogun yìí o. Obìnrin bìnrin lásán, obìnrin bí ìyá àwọn ìyàwó yín. Tẹ́yìn ò bá ní anointing, àwọn ìyàwó yín tẹ́ fi ṣe assistant yín kọ́, àwọn náà ò ríran. Ọlọ́run ò bá wọn náà sọ̀rọ̀. Tí ò bá tiẹ̀ bá yín sọ̀rọ̀, Ọlọ́run bá Deborah sọ̀rọ̀, Mrs. Lapidot, tó ń fọhùn, tó ń gbọ́ létí ọ̀dọ̀ Ọlọ́run. Àwọn ọmọ Philip mẹ́rẹ̀ẹ̀rin, daughters Philip, wọ́n ń prophesy. Àwọn ọmọ tí yín, wọ́n ń náwó fàlà bí ẹlẹ́dà. Tó bá tún náwó tó, wọ́n tún bú àwọn congregation kọ́ máa wá tọrọ owó lọ́wọ́ àwọn bọ̀tọ̀. Owó wọn lẹ́ fi ń ra plane, lẹ́ fi ń ra mansion fún wọn. Ẹ dìde kẹ́ sọ̀rọ̀ o, kẹ́ wọlé tọ̀ Ọlọ́run, kẹ́ lọ tọrọ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀, kẹ́ gbọ́n tọ́lọ́run fẹ́ wí. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ yẹn lọ o. Màá tún pè yín o. Pásítọ̀ Aṣímọlọ́wọ́, Dr. Oyedepo, Dr. Kúmúyì, Pásítọ̀ Adéfarasin, Abiodun of Koza, Daniel, Pastor Dr. Daniel Olúkọ̀yà, ẹ dìde kẹ́ sọ̀rọ̀. Tọ́lọ́run ò bá bá yín sọ̀rọ̀ mọ́, kẹ́ mọ̀ pé ẹ ti wọ gàù nìyẹn o. Nǹkan kan ń ṣẹlẹ̀ nìyẹn o. Tẹ́ bá wá lọ́lọ́run bá yín sọ̀rọ̀, tẹ́ fẹ́ keep it to yourself, another problem lẹ́fẹ́ nìyẹn o. Torí tẹ́ bá mọ̀ pé nǹkan kan làwọn ọmọ Yorùbá ń ṣe tá à ṣe dáadáa, ẹ tètè fọhùn ká mọ ibi tá à ń lọ. Ṣùgbọ́n tẹ́ bá papọ́n níjẹ tẹ́ ẹ sọ̀rọ̀, tẹ́ papọ́n níjẹ tẹ́ ní tó bá ṣe wọ́n kí Fúlàní ṣe wá, ẹ má gbàgbé pé bọ́mọ yín wà ní London, tó wà lọ́sítrélíà.
Kò síbi tí apá Ọlọ́run sí. Ọlọ́run là ń pè ní omnipresent God. Everywhere ló wà. Ṣọwọ́ Ọlọ́run kò lè ka yín ni. Ká tí ẹ̀ kó ti kíkíní kò ń bẹ̀. Ẹ̀yin fún ara yín, tọ́lọ́run bá fẹ́ mú yín ní ìṣẹ́jú kan, ṣó lè fọlọ́run ni? Ṣe bẹ́ẹ̀ ń sùn ẹ́ bẹ́ẹ̀ tí ẹ̀ sùn lójú ayé? Nígbà tí màmá mi máa kú, kò sùn, ó kàn ló rẹ̀ wọ́n ni. In 2 minutes ó dẹ̀ lọ. Beautiful death. Gbàtà wọ́n gbé wọn lọ sí hospital, wọ́n ní kí ló dé tẹ̀ ń dààmú yóò níyà? She died about 15 minutes ago, exactly ìgbà tí màmá mi kú. Torí náà, ẹ wọlé tọ́ Ọlọ́run lọ, kẹ́ lọ ṣe the right thing. Ẹ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Nehemiah tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, not of his own sin alone, but the sin of his ancestors. Ó sunkún sí Ọlọ́run. Ẹ lọ sunkún sí Ọlọ́run lọ́run. Kẹ́ lọ wá ojú rere Ọlọ́run kó lè share what is going to happen. Abẹ́ gbàgbé Jeremiah ni. Jeremiah 33:3: "Call on me and I will answer, and I will show you great and mighty things that you know not of." Bọ́lá ń ṣe wí nìyẹn o. Èmi kọ́ ni mo kọ́ o, mo ń paraphrase ẹ̀ ní o. Tẹ́ bá pe Ọlọ́run ní òtítọ́ àti òdodo pẹ̀lú ọwọ́ mímọ́ àti àyà funfun, he will show you great and mighty things àtẹ̀yìn gan á yà yín lẹ́nu. Èmi tí mo jẹ́ ojúlówó ọmọ Jésù yìí, Ọlọ́run ń ṣó mi. Tí n bá dẹ̀ sọ bẹ́ẹ̀ ni, bí ṣe rí bẹ́ẹ̀ náà ni. À ń bèrè tàṣẹ yìí tọ́lọ́run gbé ìdá. Ẹ má jẹ́ n sọ̀rọ̀ púpọ̀ kí n tó máa lọ. Ẹ̀yin ará mi, àwọn pásítọ̀ wa náà lọ́wọ́ nínú ẹ̀ṣẹ̀. Wọn ò ṣòtítọ́ mọ́, wọn ò ṣe òdodo mọ́. Ẹ má béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Ṣé wọn ò bá Ọlọ́run sọ̀rọ̀ ni? Pásítọ̀ Aṣímọlọ́wọ́, ṣé pounds pounds lẹ fẹ́ kà, pound sterling? Ẹ fẹ́ ra the biggest real estate, the latest airplanes, àbí ẹ fẹ́ ṣe iṣẹ́ Ọlọ́run tó máa gbé yín dé ibodè Jésù? Dr. Oyedepo, mo kẹsẹ̀ yìí náà, ẹ ti ẹ̀ sọ̀rọ̀ lẹ́nu ijọ́ mẹ́ta kan yìí, but I want you to talk. Kẹ lọ bí Ọlọ́run kí wọ́n fẹ́ kẹ́ ṣe. Mo ti bá bàbá Adébóyè sọ̀rọ̀. Mo hope pé ńgbà tó bá tún rí eléyìí, wọ́n á mọ̀ yìí pé ọ̀rọ̀ yóò kì í ṣe ọ̀rọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ ní láti dìde. Ẹ sọwọ́pọ̀, gbogbo ẹ̀yin olórí. Go, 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 go là ń gbọ́. Go, go, go. Where are you going? If you are going to heavens, tó bá jẹ́ pé ibùgbé tí Jésù wà pẹ̀lú bàbá ẹ̀ ní apá ọ̀tún Olódùmarè ni, ẹ ní láti ṣe àtúnṣe, ẹ ní láti wọlé tọ̀ Ọlọ́run lọ. Ẹ pera yín jọ, ẹ tiẹ̀ sì fi àwọn ọmọ ìjọ lẹ̀ kẹ́yìn tẹ pera yín gan lólórí, kẹ́ agree, because nínú Matthew 18:18, Ọlọ́run ní tí ẹ̀yin méjì mẹ́ta tẹ bá dúró nípa ọ̀rọ̀ tí òun ń tẹ bá sọ láyé, bẹ́ẹ̀ ló ṣe máa rí lọ́run. Ń tẹ bá tú láyé, òun á tú fún yín lọ́run. Kí lẹ ti agree, ẹ̀yin pastors yìí? Ẹ̀ ẹ̀ ń ṣe méjì. Mo ti dárúkọ ẹ̀yin mẹ́fà sí, mo mọ̀ pé tó 50. Kí lẹ ti agree? Àfi kẹ́ fẹ́ wo how many congregation members tẹ́ ní, àbí ẹ fẹ́ wo irú plane mélòó lẹ ní? Pásítọ̀ Oyèdépò ní mẹ́rin márùn, èmi náà fẹ́ ní mẹ́fà. Pásítọ̀ Oyèdépò ní 7 million people, èmi fẹ́ ní 10 million. Ṣé competition lẹ́ ń ṣe? Ṣé Jeremiah bá Isaiah ṣe competition? Ṣé Elisha bá Elijah ṣe competition? Àbí gbogbo wọn ń ṣe iṣẹ́ tí Ọlọ́run rán wọn? Ẹ dìde o. Pásítọ̀ Aṣímọlọ́wọ́, Dr. Oyedepo, Dr. Kumuyi, Dr. Daniel Olùkọ̀yà, Adéfarasin, Pastor Adéfarasin, Abiodun of Koza. Kò sí ẹ̀jẹ̀ bàbá Ọbásanjọ́ lórí Apostle Abiodun Matthew Jeremiah, torí Ọlọ́run fún lọ́rọ̀. Ó dẹ̀ ó ṣe akọni ọmọ Ọlọ́run, ó lọ jíṣẹ́ fún bàbá Ọbásanjọ́. Bàbá Ọbásanjọ́ ò ṣe o, ṣùgbọ́n a bá ń bẹ̀ o. Bàbá Ọbásanjọ́ a bá ń bẹ̀, because ẹlẹ́ṣẹ̀ ò ní lọ láì jìyà. Ìyà tá à ń jẹ́ ń sìn àsọmọ Yorùbá, bàbá Ọbásanjọ́ lọ́wọ́ sí, torí gbogbo ohun tọ́lọ́run fẹ́ kó ṣe kò ṣe. Ṣùgbọ́n ìyà yín ò kì í ṣe tiwa nìkan.
Àwọn náà jẹ bó tonú ẹ̀. Bàbá Ọbásanjọ́ lè ti gbọ́, nítorí mo ti send message sáwọn náà. Wọ́n lè bí mi lọ́mọ, because tí màmá mi bá wà láyé, 96 ni màmá mi máa jẹ́. Tí bàbá mi bá wà láyé, bàbá mi náà ti bí 101 àbí 102. So wọ́n lè bí mi lọ́mọ. Ẹ̀yin tí mo pè ní ọ̀sán yìí can be my older brothers, you can be my junior brothers, but what matters is you are men of God. Act like one. Ẹ yé gbóyà, ẹ yé fòyà, ẹ dìde bí akọgun ẹlẹ́rù, ọmọ Ọlọ́run, that you are soaked in the blood of Jesus, the blood of the new covenant, ẹ̀jẹ̀ tí ò lábàwọ́n. Ẹ dìde, kẹ́ sọ̀rọ̀, kẹ́ jẹ́ kí Fúlàní mọ̀ pé ní tòótọ́ there are prophets among the Yorubas. Èmi ò rí yín kẹ́ sọ̀rọ̀ o, ṣùgbọ́n mò ń bẹ̀ yín pé kẹ́ dìde, kẹ́ sọ̀rọ̀, kẹ́ ṣe bí ọmọ Ọlọ́run tí a pè yín, ọmọ Ọlọ́run tí ọ̀rọ̀ wà lẹ́nu wọn, tí àṣẹ wà lẹ́nu yín. Ẹ dìde o. Mi ì fẹ́ sọ̀rọ̀ jù báyìí náà lọ, ṣùgbọ́n mo mọ̀ pé ó yé yín jù kọjá bí tí mo sọ. Olúwa fún yín ní ìmísí, the grace of God that passeth all understanding, the peace of God too will reign in your life, but peace will reign tẹ́ ẹ bá ṣe ìfẹ́ Ọlọ́run. I pray tí Ọlọ́run á gbé dìde. Otherwise, ẹ bá gbàwé 1,000, revival kan kò lè ṣẹlẹ̀ ní ṣọ́ọ̀ṣì yẹn, torí ẹ̀yin gan ò ṣe tọlọ́run. Tẹ́ ẹ bá ṣe tọlọ́run, kí lẹ fẹ́ sọ tọ́lọ́run máa jẹ́ káwọn ọmọ ọmọ ọjọ́ yín kan hearken to your voice? Ẹ dìde o, Ọlọ́run á fún yín ṣe. Èmi ní àbúrò yín, òun lẹ bí yín, ìbátan yín, ará yín, ọmọ Yorùbá, Ọmọ́wùnmí lórúkọ tèmi ń jẹ́. Màá tún máa rí yín bá. Ẹ ṣé, ó dìgbà kan náà, ẹ̀yin ará mi. Olúwa tọ́jú wa, Olúwa dì wá mú. Àgbélébù Jésù ládìrọ̀ mọ́, kò ní gbé wa ṣubú ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ó dàbọ̀, ẹ ṣé.